Ẹ kú ilé onílé, mo kí yín, ẹ kú dédé àsìkò yìí. Lórí ètò wa, abala kóòtù lọ́kọláya la wà lónìí. A tún ti lọ, a tún ti dé o. Kóòtù tá a lọ, ẹjọ́ tá a mú bọ̀ rèé. Olúwa mi, ẹ tú ìgbéyàwó àtọkọ òun ká torí ẹ̀rù rẹ̀ ń ba òun. Ọdún 7 nìyí táwọn ti fẹ́ra wọn. Ó dáná, ó ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe o. Ọlọ́run fáwọn lọ́mọ méjì, àmọ́ ìṣòro kan ṣoṣo lòun ní pẹ̀lú ẹ̀ báyìí. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ ló ń dẹ́rù ba òun o. Báyìí ni obìnrin tó ń taṣọ ọmọdé ṣe rojọ́ níwájú ààrẹ kóòtù kan nípínlẹ̀ Èkó. Ó ní, olúwa mi, ìwọ ọkọ òun ti ń yàtọ̀ nínú ilé o. Yàtọ̀ sí pé ó ń mu ọtí, ó ń ta tẹ́tẹ́, orin tó máa ń mú bu ẹnu ni pé òun gbọ́dọ̀ make ẹ̀ by fire by force. Gbogbo nǹkan tó bá gbà ló máa fún un. Lọ́jọ́ kan lòun bí léèrè pé kí ló dé tó máa ń kọrin gbogbo nǹkan lòun máa fi make ẹ̀ láyé by fire by force nígbà tí ìṣe pé bí ń pa wọ́n. Ọlọ́kọ òun ò lè sọ̀rọ̀. Ọjọ́ kẹta lòun rí igbá tó kún fún ọṣẹ tó ń rin gbẹdẹn ní kọ̀rọ̀ kan nínú ilé táwọn ń gbé. Ó gbé igbá ẹ̀ sórí ọ̀kan nínú ìró aṣọ òun tó fi ìyẹn ṣe bí òṣùká. Nǹkan tó jẹ́ kẹ́rù rẹ̀ máa bọ òun nìyí, olúwa mi, torí ìrìnsí rẹ̀ ó ti ń mú ìfura dání. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ ti ń yàtọ̀, ìṣẹ́jú ìṣẹ́jú ló ń pògèdè. Olúwa mi, ọjọ́ kan ló ń sọ̀rọ̀ nílé ìwẹ̀ pé òkú ní ṣiṣẹ́ fáláàyè, ire ajé ọ̀tún àti tòsì. Ẹ wo olúwa mi, mo gbìyànjú láti fi fóònù rìkọ́ọ̀dù àwọn ọ̀rọ̀ yìí, àmọ́ omi tó fi ń wẹ̀ kò jẹ́ kó clear dáadáa. Kó má sì lọ lo ọ̀kan nínú òun tàbáwọn ọmọ ṣètùtù owó ẹ̀. Ẹ tú ìgbéyàwó àwọn ká, kẹ́ ẹ sì pa á láṣẹ fún un pé kó lọ gbé igbá rẹ̀ kúrò lórí ìró aṣọ tòun, kó sì bóun mú ìró aṣọ òun o, kó lọ lu ṣòkòtò ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, òun á lọ yọ ìró aṣọ òun kán mọ́ lé òun ló ń sọ́ di wèrè tàbí tí nǹkan míì bá dà lé lórí. Olúwa mi, òun ò ṣe mọ́ o, òun ò ṣe mọ́ torí pé kó mọ́ lọ fòun ṣògùn owó. Nígbà tọkọ ìyàwó ń sọ̀rọ̀, ó ní olúwa mi, àájò ara òun lásán ni ọṣẹ tó ń sọ yìí. Bẹ́ẹ̀ nítorí kó lè bá a dá náà ni o. Aṣọ àǹkárá tó ń sọ yìí, òun rí i pé kò wọṣọ náà mọ́ lòun fi lò ó. Kò sí ìpalára fúnyàwó òun tàbáwọn ọmọ. Ẹ bó ń bẹ́ẹ̀ kó lè bá a dá ni. Ìyàwó fárígá. Ààrẹ kóòtù ní kó ní kálukú máa lọ nílùú ẹ̀ torí wàhálà wọn ti pọ̀ jù lórí ọ̀rọ̀ yìí. Àwọn sì ti wà lẹ́nu ẹjọ́ yìí ó tójọ́ mélòó kan. Ó ní kọ́kọ́ ìyàwó máa san 5,000 owó oúnjẹ fáwọn ọmọ kọ̀ọ̀kan lóṣooṣù, kó sì lọ gbé igbá rẹ̀ kúrò lórí aṣọ ìyàwó ẹ̀ náà, kí wọ́n gba àlàáfíà láàyè, kíyàwó kó sì lọ kó ẹrù ẹ̀ láìsí wàhálà kankan. Kó mú ọlọ́pàá kóòtù dání tó bá fẹ́ lọ kó ẹrù ẹ̀. Oníkárákùnrin yìí fún wọn ní owó tí wọ́n fi gbà lé 45,000, kó sì mọ́ wá sanwó iléèwé àwọn ọmọ náà sí ilé ẹjọ́, kájọ máa mójútó wọn nígbà tí wọ́n bá ń ṣe àárẹ̀. Adájọ́ ààrẹ kóòtù náà ó tú ìgbéyàwó náà ká lọ́wọ́ kan.